Innaka afuwwun tuhibbul afwa fa'fu anni Allahumma tuhibbul afwa fa'fu anni waghfir. Àwa mùsùlùmí, Ọlọ́run ṣoore tó pọ̀ fún wa. Ọlọ́run ọba àlekè ọlá kẹ́ wa, Ọlọ́run ọba àlekè ọlá ṣàánú wa. Ṣùgbọ́n gbogbo wa tọ́lọ́run ọba àlekè ọlá wa ṣoore fún nínú ẹ̀sìn wa tá a wà yìí, níwọ̀n ba àwọn èèyàn díẹ̀ náà náà mo rí Ọlọ́run. Gbogbo ohun téèyàn fi ń lu ayé, Ọlọ́run pè sínú Islam. Gbogbo ohun téèyàn fi ń ráyé gbé, Ọlọ́run ọba àlekè ọlá pè sínú Islam. Ọlọ́run jẹ́ àmọ̀ kálíbà àmọ̀ pé kálíbà àmọ́ máa wòra wa pé àwa la ní nǹkan kan, àwa la lójú, àwa la lówó, àwa la lóúnjẹ. Torí Ọlọ́run ọba àlekè ọlá ní ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ lówó, ẹ dákẹ́, á gbé àwọn àsìkò kan wá báyìí tó já sí pé àsìkò náà tá a bá gbé wá, àtolówó àti tálíkà, àtẹntóní àtẹntíòní, ìkan náà lẹ́ẹ̀dà níwájú àwọ̀ Ọlọ́run. Ọ̀nà owó Ọlọ́run ọba àlekè ọlá fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà gbà. Ọlọ́run wa ní kò sí ní tá a fẹ́ gbé wá àfi ká gbààwẹ̀ wá. Nínú àwọn tí ó jẹ́ orígun Ìsìláàmù tí mùsùlùmí ò gbọdọ̀ yọ sẹ́yìn, tó jẹ́ muhimu, tó jẹ́ kókó, tó jẹ́ pàtàkì, ààwẹ̀ jẹ́ kan nínú ẹ̀. Ọlọ́run lóhun bùníyàlì Ìsìláàmù alákàmúsí. Ọlọ́run lóhun mọ Ìsìláàmù. Anabiwa Muhammad ó ní Ọlọ́run ọba àlekè ọlá gbé Ìsìláàmù sórí nǹkan márùn-ún.
Shahadatu an la ilaha illallah.
Àkọ́kọ́, ẹni tó fẹ́ pera rẹ̀ ní mùsùlùmí, ká tó lè pè é ní olùgbàgbọ́ òdodo, àkọ́kọ́ náà àṣàhàdàtánì, ó ní láti ní ìjẹ́rìí méjì kan pé kò sẹ́ la ilaha illa Allah, lá kò sọ́ya, lá kò sí Ṣàngó, lá Ọbàtálá, lá adáhunṣe, lá agbára àfà, lá agbára wòlíì, lá agbára onímọ̀ kan tó lè yanjú bùkátà rẹ̀ illa Allah. Àfọlọ́wọn ọba nìkan. Gbogbo bùkátà tí wọ́n ń sáré gbé lọ báyàn, tó bá ti kọ́kọ́ nígbàgbọ́ nú Ọlọ́run pé lá ìláhà, kò ságbára kankan, kò sẹ́nì kankan bì kan o, illa Allah. Ẹni tá a lè pè lálágbára náà ni ọba Allah. Àkọ́kọ́ jẹ́rìí wanu, ẹni tó bá fẹ́ pera rẹ̀ mùsùlùmí, wàá kọ́kọ́ nígbàgbọ́ nú ẹ̀ pé kò sẹ́nì kankan àfọlọ́hun. Àkọ́kọ́ jẹ́rìí.
Wa anna Muhammadan Rasulullah.
Ẹlẹ́kejì jẹ́rìí tá a gbọ́dọ̀ ní tó so mọ́ àkọ́kọ́, òun náà ni pé lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ gbà pé ànábìwá Muhammadu
Sallallahu alayhi wa
Rasulullahi, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, Abdullahi, ẹrú Ọlọ́run ọba ni, ọ̀rẹ́ Ọlọ́run ọba ni, olùsúnmọ́ Ọlọ́run ọba ni, àyù Ọlọ́run ọba ni, kò ń sọmọ Ọlọ́run.
Khalilullah.
Bánabi ṣe dáa tó, bọ́lọ́run ṣe gbà á láàyè tó, Ọlọ́run ò pé lọ́mọ rẹ̀. Tó Ọlọ́run ọba àlékè ọlá tẹ́ ẹ rí yìí, ntí yóò gbà láàyè fún ẹ̀dá kọ̀ọ̀kan náà ni ká máa fi ọmọ ròyìn Ọlọ́run. Inú máa ń bí Ọlọ́run.
Waqtara Allah habiban.
Ọlọ́run ọba àlékè ọlá wá wo Ànábì wa Muhammad Basariya, abara bíi tiwa lànàbí wa Muhammad náà. Muhammadun basharun falesa kali bashari siruli akiki tọ́ azọ́máhu. Ànábì wa kọjá gbogbo àwọn ẹ̀dá yòókù torí Muhammadun basharun.
Muhammadun basharun.
Ànábì tá a sọ yìí, abara bíi tiwa náà ni, abara lòun náà kàlẹ́sà.
Walaysa kal bashari.
Ṣùgbọ́n tó ń sabara tí wọ́n ń gbé kara tí wọ́n ń gbé káàkiri là ń ròyìn o. Tó rárá Ànábì Muhammad a lè fi wára tiwa torí ara mímọ́ lòun, àwa ń tiwa, olùdẹ́ṣẹ̀ làwa.
Sirul hakiki wa rabbu.
Tọ́ àzọ́máhù. Tọ́ torí ẹ̀ náà la lè fànábì wé wa.
Sallallahu alayhi wa sallam.
Òótọ́, ànábì ń jẹun bá a ṣe ń jẹun, òun náà ń mumi bá a ṣe ń mumi, ṣùgbọ́n àríwòye àtàríṣe mọ̀ tá a fẹ́ rí lára ànábì, wọ́n ní pé ńgbà tí a bí Ànábì wa Muhammad sáyé, bá ṣe bí àwa tá a ní àtọ̀tọ̀ lórí nǹkan ọmọkùnrin wa tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé wa lọ lé alábẹ tí wọ́n á bá wa da wọ́n lọ́wọ́ bá àlékè láti dá wa fún ànábì wa Muhammad látọ̀.
Muhammad Rasulullah.
إقام الصلاة. إيتاء الزكاة. وصوم رمضان.
Ẹlẹ́kẹta ń bẹ, ẹlẹ́kejì ń bẹ, òun náà ni ìkọ́mi sọ́láàt. Ẹni tó fẹ́ pera rẹ̀ ní mùsùlùmí, ká tó lè sọ pé a fẹ́ gbààwẹ̀, kó o tó lè lẹ́tọ̀ọ́ sí pé o fẹ́ gbààwẹ̀, pé ẹ a fẹ́ bá wọn gbààwẹ̀ ni, wàá ti kọ́kọ́ ṣiṣẹ́ tó kọ́kọ́ síwájú náà. Torí bí àwẹ̀ kọ́ ni iṣẹ́ Ọlọ́run, ẹ̀sìn ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́ wa kọ́kọ́ gbọ́ Ọlọ́run gbọ́, lẹ́yìn náà wàá gba ànábì gbọ́, lẹ́yìn ànábì Muhammad wàá wá kírun fọlọ́run.
إقام الصلاة.
Gbogbo ntọ́lọ́wọ́n ọba tó bá wù kó ṣe é láyé, Ọlọ́wọ́n ọba àlékelá ní mi ò fún ẹ nírun. Kódà tó bá ipá àárẹ̀ ṣe àárẹ̀ yẹn ò wá gbà kó lè kírun, Ọlọ́run ní máa fẹ̀mí kírun láàyè tó bá wà. Ọlọ́run ní irun pàtàkì ní wájibùn, mo ṣe lọ́rùn àyàn léyìn lérí ni.
على
Ẹlẹ́kẹta,
إيتاء الزكاة.
òun náà ni ìta zakat. Ọlọ́run ní pé ẹ yọ zaka. Ẹ máa bọ́lọ̀ wọn sọ bọ́lọ̀ wọn bó ṣe ń gbé bọ̀ wá. Zaka ni kò ń ṣe gbogbo wa. Zakata wa ń sọ yìí náà, Allahu Akbar. Èyí ń bọ́ Ọlọ́run dáadáa.
الله أكبر.
Ọlọ́run bá àlékè ọlá fi Ramadana, oṣù ńlá ni, oṣù àlùbáríkà ni. Ẹ wo gbogbo nǹkan káńkà kalẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá Ramadana kó sínú. Ìwọ tó bá fẹ́ gbààwẹ̀, o ní láti kírun. Ìwọ tó fẹ́ gbààwẹ̀, o ní láti mọ Ọlọ́run. Ìwọ tó fẹ́ gbààwẹ̀, o ní láti mọ Ànábì. Ìwọ tó fẹ́ gbààwẹ̀, o ní láti yọ zàká, torí inú oṣù náà la yọ zàká.
إيتاء الزكاة.
Lẹ́yìn tá a bá wá yọ zàká tán,
وصوم رمضان.
wọ́n ṣẹ̀ wá kú ká gbààwẹ̀. Ẹ wo àwọn iṣẹ́ tó ti kọ́kọ́ síwájú. Gbogbo wa ti kọ́kọ́ bìlífù pé ká kírun ká larí mọ́lẹ̀ òun ní iṣẹ́ rẹ̀. Rárá, ibi iṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀, ibẹ̀ kọ́ ni iṣẹ́ rẹ̀ parí sí. Àwọn iṣẹ́ kan wà tá a kọ́kọ́ ṣe ká tó lè sọ pé a fẹ́ kírun, ìyẹn kọ́ la, ibẹ̀ kọ́ la fẹ́ yà sí.
وصوم رمضان.
Lẹ́yìn náà á gbàwẹ̀. Àwẹ̀ tá a wá fẹ́ gbà yìí, tá a là ń gbà yìí, inú ẹ̀ la wá wà. Nínú àwẹ̀ yìí wá ní ta torí ẹ̀ jókòó tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ tá a mọ̀ sí Laylatul Qadri. Tí ò bá ń ṣe nú àwẹ̀ Laylatul Qadri ò ní wáyé. Torí Laylatul Qadri ni ó bí àwẹ̀ ni ó bí Laylatul Qadri wá. O ò lè bọ́ sínú oṣù míì, o ò lè bọ́ sínú Shawwal, o ò lè bọ́ sínú Muharram kó ló fẹ́ mú o fẹ́ ṣe Laylatul Qadri. Tó o bá jí lóru, tó o ń kírun, tó o dárun mọ́jú, o ṣe náfìlà ni, kò ń ṣe Laylatul Qadri ló ṣe.
وصوم رمضان.
Nínú àwẹ̀ tá a sọ yìí, ibẹ̀ lọ́lọ́wọ́n ọba àlékè láti má ló ti mú Lailatul Qadri wá.
الله.
Ṣùgbọ́n ká tó lè lọ Lailatul Qadri, á gbára àwẹ̀ wọlé síbẹ̀ ni.
قواعد الإسلام خمس فاعلموا ما جاء في نص الحديث محاكم. أولها توحيد وصلاة، ثم صيام، بعده زكاة.
Zakat.
فهذه قواعد الإسلام مروية عن سيد الأنام.
Allahu akbar. Allah marwiyatun an sayyidil ana.
مروية
Kéèyàn gbé nǹkan báyìí, kéèyàn gbé kúòmbì kan, kéèyàn gbé síbòmíì.
Olùkọ́. From one
Mí ní ẹ̀ ní wípé àṣẹ tó bá ti sórí ibú tẹ́lẹ̀, tó bá ti lè mú tó ti lè bá wọn ṣe là láti lè kọ́ di àṣẹ lóríire.
إلى المواقي.
Torí níta gbọ́n ní àsúkù, Ọlọ́run máa ń shift dáadáa nígbà míì. Ẹni tó bá ń sùn, tó ń sùn báyìí, tó bá yẹ pé dáadáa wà lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run lè gbà kó gbé fẹ́ lómi nínú òru tá a sọ yìí. Torí nítorí Ọlọ́run ni àwa ṣe kọ́ nìyẹn. Ọlọ́run ní pé òru tá a sọ yìí, òun máa ń gbé aburú kúò, òun máa ń gbé aburú kúò fẹ́ dà tóun á sọ di dáadáa mọ́ lọ́wọ́.
سوق المقادير إلى المواقي.
Tó bá ti ń ṣàdúrà, tó ti ń bẹ̀mí Ọlọ́run, ahá.
قال الله.
Ọlọ́run ọba àlekè ọlá sọ báyìí pé
سوق المقادير إلى المواقي.
ní tá à ń pè ní súkọ̀lìmọ̀kọ́ díra, ó náà ní ẹni tó kù díẹ̀ káàtó fún nínú ayé láti jẹ́ èèyàn, ẹni tó kù díẹ̀ káàtó fún nínú ayé láti níláárí, ẹni tó kù díẹ̀ káàtó fún nínú ayé láti máa bọ̀ kílẹ̀ máa rọ, tó bá ti lè wọnú òru náà, dandan ni ká sún tó kù díẹ̀ káàtó fún, ká sún kú òfun, ká gbé dáadáa wá bá a.
إلى المواقي. إلى المواقي. وتنفيذ القضاء المقدر، وتنفيذ القضاء المقدر.
Gbogbo tó ń jẹ́ kọ̀dọ́wù àyànmọ́ tó ti rò pé bó ṣe máa bóun ṣe máa bá kú nìyẹn.
وتنفيذ
Àsìkò náà Ọlọ́run ọba àlekẹ́lá kò sí tó ń jáyàmọ́ kankan, àforúkú náà kalẹ̀ láti lè tún in tó kù díẹ̀ káàtó lára ẹ̀dá yàn, òun la gbóòrò náà kalẹ̀ fún kó lè bá yí kádàrá rẹ padà.
تفسير الباب الأول.
Nínú tafsirul báàbù, nínú tafsirul báàbù.
نعم. وإنما سميت ليلة القدر
Àti kọ́ àti kàyẹ kọjá máa kà ní so máa rọ sí máa rọ sí máa rọ sí.
لأنها يقدر فيها الأمور والأحكام كلما من تلك سنة
Inú òru ilé Ọlọ́run ọba àlékè láti ṣe gbogbo àti fẹ́ jẹ, afẹ́ mu, afẹ́ ná, afẹ́ lò, Ọlọ́run ti parí ẹ̀ síbẹ̀.
دفتر الرحمة والعذاب جبريل عليه السلام.
Ọlọ́run wá ní pé ńgbà tá a wá dá sánmà, ká tó wá padà gbélé láti kọ́dìrì wá, torí mọ̀ ẹnìkan ló béèrè lọ́wọ́ wọn pé ṣèbọ́lọ́run ó ti dá sánmà, ó ti dálẹ̀. Ó ní ńgbà tá a wá dá sánmà tán, tá a ti dá gbogbo nǹkan.
ثم تسلم المدبرات.
Lẹ́yìn náà tùsẹ́límù àlìmùdàbìràtì, àwọn Ọlọ́run ọba àlékè ọlá àláfíà wá dé, wàlìmùdàbìràtì, àwa lára mo fẹ́ ṣe èmi Ọlọ́run, àrà èmi Ọlọ́run àwa gbé wá.
دفتر رحمتي.
Àwa ní pé àwọn Ọlọ́run kọ́ láwa máa mú kẹ́ báwọn èèyàn nu ayé.
والعذاب.
Àwọn èèyàn kọ́, àwọn Ọlọ́run kọ́ la fẹ́ wa máa mú àánú wá béèyàn nu ayé. Àwa gbé àwọn òjíṣẹ́ wa.
إلى جبريل.
Àwa gbé dàfítàrù kínni?
دفتر رحمة.
Dàfítàrù rahama wa Wàlẹ̀ azab, ẹni tí yóò máa ṣílẹ̀kùn kẹ́ fún yàn.
والعذاب.
Àwa ní pé ńgbà tá a ti dá sánmà, tá a ti dálẹ̀, àwa gbé ìwé náà agbélé màláíkà Jibril lọ́wọ́ pé ìwọ máa fún àwọn èèyàn Níkẹ́, kó o dẹ̀ máa fi ìyà jẹ àwọn tó bá wùwà yà, ìyà àtìkẹ́ ọwọ́ Jibril ló wà.
ودفتر النباتات.
Dàfítàrù nàbàtàtì, ẹni tí ó máa jẹ́ kí koríko wù wá látilẹ̀, tí ó máa bá wa mú jáde, tá a fi sọ ẹ̀, tá a fi sí ìcháàjì koríko, tí ó máa mú koríko jáde, àwọn ewébẹ̀, ewédú, ẹ̀fọ́, gúre, ẹni tá a fi sí ìcháàjì bẹ̀.
والأرزاق.
Àti ẹni tí ó máa pín àrísìkì fẹ́ dà.
إلى ميكائيل.
A fún òun wa ní kí yẹn máa wà lọ́wọ́ Míkáílà.
ودفتر الأمطار.
Ìwé ẹni tí ó máa kọ ìwé, ẹni tí ó máa kọ ìwé àlẹ́ àmùtọ́rù, òjò tó ń rọ̀ láti sánmà àtàtẹ́gùn tó ń fẹ́.
والرياح. إلى إسرافيل.
A ní kí Israfil kóhun náà mú yẹn, kóhun náà wà ní ìcháàjì ẹ̀.
ودفتر فيض روحي.
Àwa kọ̀bídọ̀ Àwa ẹni tí ó máa gba ẹ̀mí, téèyàn ti dàgbà, téèyàn ti dáàyè tó yá pé Ọlọ́run ti fẹ́ pààyàn, Ọlọ́run kọ́ ni ó wàá pààyàn fúnra rẹ̀, màláìkà láàrán, màláìkà tá a fi sí ìcháàjì ẹ̀mí, olùgbẹ̀mí tiẹ̀, iṣẹ́ tóun máa ṣe nìyẹn.
قبض روحي.
Àwa fún tala fún.
وانقضاء الآجال إلى عزرائيل.
Àwa àti wọ̀nkìdọ́ ilẹ̀ ajáyì, ẹni tó fẹ́ gbẹ̀mí, wọ̀nkìdọ́ ilẹ̀ ajáyì, àtẹni tó fẹ́ dáyàn lọ́wọ́ kótó.
إلى عزرائيل.
Pé tó sẹ́nu ayé tó ẹni tá a fún òun náà ni àsàrà ìlú tá a mọ̀ sí màláìka kú. Gbogbo àwọn kinní yìí, àwọn náà wọn wá lágbára kankan, kò síbi tán ti gbàgbára, wọn gbàgbára kalẹ̀ láti lè kárìrì ni. Torí ilẹ̀ láti lè kọ́ni tá a sọ yìí, gbogbo àwọn màláìka náà làwọn náà pín ìkẹ́ nú ẹ̀, wọ́n pín àánú nú ẹ̀, wọ́n pín oore nú ẹ̀. Nígbà tó padà wá yá, ìkẹ́ wá sọ̀kalẹ̀, níta àbèrè wá dé, ọlá wá dé, ipò wá dé, àwa dẹni gíga. Ọlọ́wọ́ wa ní kádàrá tẹ wá béèrè nù lẹ̀ láti lè kádìrì ní kádàrá yẹn, àwa pín sọ́nà mẹ́ta. Àwa àyìnbí mẹ́rin la pín sí kádàrá mẹ́ta làwa pín sí. Táwa pín sí kádàrá mẹ́ta ni ó wá kù bí kádàrá yẹn ṣe wá fẹ́ pẹ́ lọ́wọ́ yín, oore tá a fún yín nù lẹ̀ láti kọ́dù ní bó ṣe fẹ́ pẹ́ lọ́wọ́ yín, ó wá kù sọ́wọ́ yín látara pé kí ni bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́ lò. Ọlọ́ni kádàrá àkọ́kọ́ tá a pín, yẹn kọ́símù lè kọ́dà yìí la sàlásàtì ní àkìsáàmì. Ọlọ́run ni mo pín kádàrá sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ kádàrá òun ní kádàrá tó já sí wípé ní amúwáyé. Tá a bá ti lówó tán, alọ́lá tá a ní ajé yẹn tán, kádàrá àkọ́kọ́ òun náà ní kádàrá tá a mú wáyé. Kádàrá tá a mú wáyé náà ni pé ọkùnrin ni wá, obìnrin ni wá, ẹni gíga ni wá, ẹni kúkúrú ni wá. Bá a bá ṣe bára wa gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ pé kádàrá Ọlọ́run ni. Kò ṣeé yí, kò ṣeé yẹ, kò ṣeé tọwọ́ bọ̀. Ìyẹn ni pé ajé èèyàn, àwa aga, akúrú, asanra, alómilára, ẹnìkan ò lè tọ́ bẹ́ẹ̀ bọ̀ wá lára kó lóun fẹ́ gbé wa kù. Tó bá gbé wa kù, ó ti dín, ó dín wa kù lọ́wọ́ ara rẹ̀ ni. Ọlọ́run mọ̀ bó ṣe dá wa tẹ́lẹ̀. A gbọ́dọ̀ gba kádàrá tá a mú wáyé pé bá a ṣe wáyé náà la wáyé yìí. Ọkùnrin ni wá náà lọkùnrin ni wá, a gbọ́dọ̀ gba kádàrá kọ̀ọ̀kan nu. Ẹlẹ́kejì, kádàrá tó bá wa láyé, kádàrá tá a bá láyé, bó la ṣe fẹ́ gbà fún? Ẹ̀yin lélẹ̀ báyìí sìn, ipò kan lẹ́ dì mú nídìí iṣẹ́ yín. A gbọ́dọ̀ gbà fún yín nídìí iṣẹ́ yín pé Ọlọ́run ló gbé yín síbẹ̀, kádàrá Ọlọ́run lórí yín ló ṣe kónú ni. Téèyàn bá ti wá gbà fún nídìí iṣẹ́ yín òní, atako sí Ọlọ́run lára yín nù ni. Àgbà kádàrá ntọ́lọ́ ń kọ imọ́ yín, àgbà tá a bá ti wá gbà eléyìí tá a tọ́lọ́ láti kọ́ ni o ti bàjẹ́. Torí àníyàn wo da sí ń tá a ṣe tẹ́lẹ̀ nu. Torí ńgbà tá a bá ṣàdúrà tán, kádàrá wá ṣe ibi tá kádàrá bá wá ṣe lélẹ́rí, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta kádàrá, òun náà ní kádàrá tó wá bá wa láyé, ibẹ̀ yẹn wá láyé ti bàjẹ́.
Ibẹ̀ láyé ti dàrú, ibẹ̀ láyé ti fọ́. Kádàrá tó wá bá wa láyé náà ni ọmọ tí ó já sí pé àwa gan la gbẹ̀bí fún ìyá rẹ̀, ọwọ́ wa náà bí sí, ó tún padà wàá jẹ́yàn síwájú wa. Bó la ṣe fẹ́ gbà fún Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀? Ẹ yòǹbó Ọlọ́run dáadáa. Ìṣẹ́jú ẹ̀ náà fi fẹ́ yẹ ẹ̀, ìṣẹ́jú ẹ̀ ni bàbá rẹ̀ náà fi bí bàbá ẹ̀, ìṣẹ́jú ẹ̀ náà fi bí ìyá ẹ̀. Wọ́n tó wá bí ọmọ náà, ìgbà tọ́mọ yẹn wá fẹ́ padà wá jẹ́yàn, ìwọ lọ wá ń ṣe gate man fún. Ìwọ wá rò pé òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́, Ọlọ́run ló ń sọ̀rọ̀, kádàrá Ọlọ́run ló ń ṣiṣẹ́ lára rẹ̀. Kí wọ́n la fẹ́ fi wé kádàrá? Kádàrá tẹ́ ẹ rí òun ni kò síbi tá a ti gba kádàrá o, látara Làlátìlì Kádìrì ni o. Iṣẹ́ tó ń kálukú bá wá ṣe nínú Làlátìlì Kádìrì náà ni ó fi kádàrá rẹ̀, iṣẹ́ tó fẹ́ fi ṣe ni ó bó bá ṣe bára rẹ̀, bó bá ṣe gbìyànjú tó nínú òru náà, tóru náà bá wá lọ, ní tó bá padà wá rí nínú oore, ìwọ̀n bá gbìyànjú tó nínú Làlátìlì Kádìrì lórí òun.
Allah.
Nígbà táwa ń Làlátìlì Kádìrì, bàbá àjò là ń ṣe ń gbà náà. Nígbà táwa ń tá a sọ pé àfẹsẹ̀ Làlátìlì Kádìrì tá a dànù mọ́jú, àṣáájú ònu ni àwọn ìkọ̀yú mi. Nígbà tá a wá jí, tá a gbé àgé, tá a ṣàlùwàlá, tá a yan náfìlà, àwa ṣe gbìyànjú. Nígbà tá a bá nínú òru ni, ìjọ òru yẹn náà, ọjọ́ yẹn náà kọ́ ni ọlá tá a fẹ́ òde wa ló dé sí wa lọ́wọ́, ṣùgbọ́n a lóyún. Oyún tá a fẹ́ ní inú òru náà láti wá ní oyún náà, a wà á lóyún méjì. Tá a bá ti wá yá, tá tóru náà bá ti wá lọ, a wà á bí ọmọ náà kalẹ̀. Ọmọ náà yóò wá jẹ́ méjì, ìkan wàá jẹ́ kádàrá, ìkan wàá jẹ́ sábàbí. Tá a bá ti wá bí tán, ìgbìyànjú làwa tá a bí ọmọ, torí gbìyànjú wa ló mú kádàrá wá àti sábàbí. Ṣùgbọ́n sábàbí ò tí ì lè wá, kádàrá àti sábàbí táyé kẹ́yìn ni wọ́n. Tá a bá ti wá bí wọn tán, àwọn náà tó wá sálọ mọ́ wa lọ́wọ́. Ẹni tó bá fọ Allahu Akbar, Ọlọ́run wa fẹ́ dààmú wa díẹ̀, kálí bá a mọ̀ pé tóun ní á ṣeun nì, òun ò ṣeré lórí ẹ̀, kálí bá a má kúrò nínú òru tá a ṣe wàhálà tá a ṣe nínú òru náà, kálí bá a má kúrò bẹ́ẹ̀, kálí bá a má kọ́ntínú. Ọlọ́run wa gbogbo wàhálà tá a ṣe tọ́lọ́run ti gbàdúrà, Ọlọ́run á mú àdúrà tó gbà ní, Ọlọ́run á lè jìnnà sí wa náà. Tó bá ti wá lè jìnnà sí wa, á wà máa wá káàkiri, á wà máa ṣiṣẹ́ eléyìí, á wà máa ṣàdúrà. Ìgbìyànjú wo wá gbọ́dọ̀ dúró, òun làdúrà tá a máa ṣe. Tọ́lọ́ bá wá fẹ́ wá dá àwọn ọmọ náà padà wá fún wa lórí ìgbìyànjú wa pé a ṣeré nígbà tá a ṣe Làlátì Kọ́dì tán, a sùn kalẹ̀ pé a kú ti ṣe Làlátì Kọ́dì, ẹja máa ṣe fàájì. Àdúrà tá à ń ṣe òun ìgbìyànjú nu. Ọlọ́run wa ni pé ó ti tíra ẹ̀yin màláìka, ó yẹ lọ́ba mú kádàrá wa, sábàbí wa bá, sábàbí ló máa kọ́kọ́ wáyé. Sábàbí wa bá pé lágbájá, ìyá mi, mo ti wáyé ti pẹ́, ìgbìyànjú ló bá wí ni o, bẹ́ẹ̀ ṣe bí mi báyà, mo ṣe fàájì lọ ni, ó ti wá dé, ẹ mo ti wá ń wá yín, bó wá ní kejì ẹ wà tó jẹ́ kádàrá ni, àì má wọ̀rí, màá mú yín débẹ̀. Sábàbí ló máa mú yẹn lọ bá kádàrá. Sábàbí lẹni tó fẹ́ fún ẹ níṣẹ́, àbẹ́ni tó mú ẹ lọ bí iṣẹ́, ó ti wà nú kádàrá pé wàá gbaṣẹ́ o, ṣùgbọ́n kádàrá ò lè kọ́kọ́ gba wájú láyé, sábàbí ní ọ̀kọ́ síwájú.
Ó ti wá ní kádàrá pé wà àbí èèyàn sábàbí ló máa ń fọ́lù kádàrá.
Tó bá wá ṣẹlẹ̀ láti kọ́ ni bó ṣe ṣe yìí, kádàrá kọ́ ni wàá kọ́ máa retí pé ní tí mo kú ti ṣe Ọlọ́run ti gbà á, ní tí wàá kọ́ máa retí ní sábàbí. Tó bá wá rí sábàbí ni, bó wàá lò ṣe ní fi bí sú,
Allah.
bó wàá ni wàá ṣe mọ̀ pé ó ní sábàbí ẹ̀ rèé, báwo wá ni wàá ṣe mọ̀ pé eléyìí lọ́lọ́run rán sí mi, ó wá kù sọ́wọ́ àdúrà tó bá ń ṣe.
Allah.
Àdúrà tó bá ń ṣe lẹ́yìn láti kọ́ ni yóò máa fún ẹ ní ìmọ́lẹ̀, yóò máa bí ìmọ́lẹ̀ ṣe lára, òun ní lè wùwàkíwà, òun lè ṣe tí ò da. Àwọn tó fẹ́ ṣàánú èèyàn wọn wá wá bá èèyàn. Kádàrà tá a wá tọrọ nù láti kọ́ di òní tá a fara gbolẹ̀, Ọlọ́run wa mú ṣe wá sí iwájú wa, wà á rí pé wàhálà àwọn ògbénu láti kọ́ di rí. Ànábì wa Muhammad, wọ́n bèèrè lọ́wọ́ Aisha, wọ́n ní pé ńgbà tá a bá tiẹ̀ ti wá ṣe wàhálà tán o, tá a ti gbìyànjú, a ti sáré lọ síwájú, a ti forí kanlẹ̀, a ti yanáfìlà, a ti dàrún mọ́jú, a ti tẹ́wọ́ wa síwájú Ọlọ́run, òkè tá a fi wá kó ńlẹ̀ tínú wo fi dùn, tá a máa sọ létí òfin ní kù lẹ́nu wa, kí la fẹ́ máa sọ? Aisha wa sọ fún pé Ànábì wa Muhammadu ó ní tí èèyàn bá tilẹ̀ láti kọ́ọ̀dì bá ti ku ìṣẹ́jú díẹ̀ tílẹ̀ á mọ́, táwọn èèyàn ti gbàdúrà gbàdúrà, tá ti ṣe àìsùn, tá ti yan náfìlà, ó ní kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ máa sọ. Ànábì wa Muhammadu ó ládùúgbà tá a máa ṣe òun náà ní pé Allahumma innaka afuwu tu ibùlì afuwa fàáfuwa ní. Allahumma innaka afuwu tu ibùlì afuwa fàáfuwa ní.
Allahumma
Innaka.
Afuwwun tuhibbul afwa fa'fu anni Allahumma tuhibbul afwa fa'fu anni waghfir lana warhamna fa'fu anna waghfir lana wàrí. Àdúrà tí Àìsà láwọn ṣe rèé, tá máa ṣe, tá máa ṣe, tá máa ṣe àdúrà yìí, lá máa ṣe, lá máa ṣe, àwọn máa bára wọn lọ́wọ́, á máa dìmọ́ra wọn pé a kú oríire, a kú ọlá, a kú iyì, a kú ìpín dáadáa tá a ti yàn. A ní jẹ́ kí gbólóhùn náà kó kúrò lẹ́nu wa. Bá a ṣe ṣe, á ṣe láti mọ́ṣáláṣí tá a ti ṣe làlátì kọ́dírì, á máa ṣe lọ ọ̀nà ilé, bá a bá délé, á ṣe, bá a bá ti jí, á ṣe, títí tá a ṣe máa ṣe náà, àdúrà tá a máa ṣe náà tí òru náà fi parí nìyẹn. Wàgìbìrì lànà wàrí hamuna fàáfùwànà wàgìbìrì.